Ohun tí wọ́n gbìn ni wọ́n ń ká.
Pé ohun tí Prophet Marcus Tibetan gbìn ló ń ká.
Bẹ́ẹ̀ni, oyin tí mo sọ yìí ní agbára, ṣùgbọ́n bí Ọlọ́run bá rán yàn níṣẹ́, yẹn ń jẹ ni. Prophet Marcus Tibetan, àwọn ló ní Adébóyè ìránṣẹ́ èṣù ni, Bàbá Kúmúyì ìránṣẹ́ èṣù ni. Kò mi ò tí ì rí prophet láyé yìí tí pastor tí Prophet Tibetan sọ pé ọmọ Ọlọ́run ni. Sáwọn nìkan lọ́lọ́run pè ní. Wọ́n mọ̀ nínú wọn báyìí tán bá ń wọ́ wa pé àwọn gbowó lọ́wọ́ Tìmílẹ́yìn lóòótọ́. Tí wọ́n bá sì gbà, kí wọ́n dá padà. If not, ohun tó máa tẹ̀yìn ẹ̀ jáde, ó lè jẹ́ ohun tó yẹ wípé wọ́n á fi máa ṣẹ̀sín káàkiri ìgboro ayé.
Ṣé àsọtẹ́lẹ̀ wòlíì lélẹ̀ tẹ́ sọ gbẹ̀yìn ni àbí ẹ̀kan?
Àní àwọn wòlíì máa ṣẹ̀sín tí wọ́n bá ti dúró lórí ìlànà Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ ni. Ẹni àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní pè mí láti Georgia ni, láti Turkey ni, tó bẹ̀rẹ̀ sí ní sọ o àwọn ìtẹ̀yàn tí wọ́n lọ bá ìránṣẹ́ àwọn wòlíì tí pé àjàgà tó wà lórí wọn kọ́ bá wọn sọ, èyí tí wọ́n dìlé wọn lórí ó ju àjàgà tí wọ́n mú dé ọ̀dọ̀ wọn lọ. So tí ó bá jẹ́ pé Prophet Tibetan, àwọn òsín bẹ́ẹ̀, àwọn mọ̀ wọ́n kọ́ jẹ́ olóòótọ́ sí ara wọn. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ lọ̀rọ̀ owó yẹn ṣe rí, kí wọ́n dá padà, kí wọ́n lè rí ní orúkọ ara wọn. Ṣé rí gbogbo fọ́nrán wọn táwọn èèyàn wò, kán má rò pé bóyá wọ́n ń wo àwọn. Ó lè jẹ́ wípé wọ́n wò wọ́n níwò ẹ̀sìn àti ẹlẹ́yà. Gbogbo èèyàn ló máa ń pé wo wèrè o. Tí wèrè bá ń display, wọ́n máa ń wo, ṣùgbọ́n ẹni tó jalè mọ̀ pé òun jalè. Ohun tí èmi kàn fẹ́ rọ Prophet Marcus níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, orúkọ rere sàn ju wúrà òun fàdákà lọ. Ọlọ́run ti bùkún fún wọn, wọ́n ti rí àánú gbà. Tí ní kòríta tí ọ̀rọ̀ yìí dé dúró, èmi rò wípé kò sí nǹkan tó burú wípé bó jẹ́ wípé bóyá kò tiẹ̀ rí bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ ni o, kí wọ́n pe Mr. Tìmílẹ́yìn, kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí. Owó yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí o, àwọn ò sí bẹ́ẹ̀, kí wọ́n dá a padà. Ṣé rí, a ò lè fi irọ́ bẹ̀rẹ̀ nǹkan kó má rí bó ṣe rí.
A lè fi irọ́ bẹ̀rẹ̀ nǹkan kó má rí bó ṣe rí.
Òtọ́rọ̀ mo sọ fún yín, a ò lè fi irọ́ bẹ̀rẹ̀ nǹkan kó má rí bó ṣe rí. Tí ó bá jẹ́ pé ìfẹ́ òtítọ́ ló wà láàárín àwọn bàbá méjèèjì yìí níbẹ̀rẹ̀, pẹ̀lú ohun gbogbo tí àwọn ènìyàn ti ń sọ pé kí wọ́n parí ẹ̀, kán má jẹ́ kí àwọn èèyàn kán má jẹ́ ohun ìkọsẹ̀, èmi rò wípé ó yẹ kí kinní yìí kó ti ṣe kíni, kó ti tán. Ìjà ló dé tó ní dòwe, àbúdọ̀ máa tanra wa. Òtítọ́ la gbé dání, òtítọ́ la, a ò lè ṣe ohunkóhun lòdì sí òtítọ́ àfi fún òtítọ́, òun ni Paul wí.
Ẹ dákun, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ bá wa ṣe káwò.
Ṣe rí, èmi náà wo fọ́nrán yẹn nígbà yẹn lọ́hùn, lọ́dún yẹn lọ́hùn, nígbà tí Prophet Adébáyọ̀ tí wọ́n ní àwọn ìtìrí ìránṣẹ́ wòlíì ìṣẹ̀lẹ̀ tó ń gba bíríbírí rí o, pé gbogbo nǹkan tán tiẹ̀ kọ sínú ìwé ìgbà yẹn, wọ́n fẹ́ launch ìwé prediction wọn, orí prediction ni wọ́n máa ń pè, pé gbà táwọn fẹ́ launch ẹ̀, etí Prophet Marcus fẹ́ launch ẹ̀, Prophet Adébáyọ̀ lọ, wọ́n tẹ̀ fi 100,000 sílẹ̀. Nǹkan tí wọ́n sọ fún wa nígbà yẹn lọ́hùn, tí bàbá yìí sọ fún wa ni wípé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n ìjà ló dé tó ní dòwe. Àṣàbẹ́ ní òun fi lé gbogbo viewers lọ́wọ́ láti decide wípé bóyá Prophet Marcus is a false prophet or is a true prophet, but òun kò fẹ́nu ara ẹ̀ sọ. Ó ní ṣùgbọ́n àwọn àlàyé báyìí báyìí ohun tó ṣẹlẹ̀, káwọn èèyàn wá decide lọ́kàn ara wọn bóyá wòlíì tó tọ́ ni arákùnrin yìí o àbí wòlíì ibi ni. Àwọn bàbá méjèèjì yìí, Paul wí pé ká máa yẹ ara wa wò bí àwa bá sì wà nínú ìgbàgbọ́. Kò sí ẹni tó pé o, gbogbo wa ń dàgbà sínú pípé ni, nítorí Olúwa ló ń ṣe wá pé. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí, mo fẹ́ kí àwọn méjèèjì kan yẹra wọn wò. Àgbàlagbà ni wọ́n náà, àbúdọ̀ bá wọn nírú nǹkan báyìí. Wọ́n á kàn bọ̀ sórí fọ́nrán gbà míì, eléyìí èṣù ni, eléyìí èṣù ni, ó ń bọ́bìnrin sùn, ó ń ṣe kinní kan, ìyàwó kan làwọn ní látọjọ́ táwọn ti dáyé, àwọn ò ṣe. Àdẹ̀bùdọ̀ ṣògo nínú ẹran ara. Ó ṣeé ṣe kó jẹ́ pé ìdí tí Ọlọ́run fi fàyè gba àwọn nǹkan wọ̀nyí ni pé kí Prophet Marcus Tibetan kí wọ́n yẹ ara wọn wò. Ẹ lè máa condemn gbogbo ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti mo ti rí tí wọ́n condemn kò lóǹkà. Àwọn yìí náà ní Oyèdépò oṣoògùn ni, kíní kan ṣe báyìí ni, kíní kan ṣe báyìí ni. Táwọn sẹ́yìn wá nìkan lọ́lọ́run pé gbogbo àgbáyé. Torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn àgùntàn tí ń jẹ májèlé.
Lọ́nà wo? Lọ́nà wo?
Bàbá, àwọn èèyàn tí ń jẹ májèlé.
Ṣebí nígbà tí Prophet Adébáyọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run ní Prophet Tibetan, àwọn kan nígbà tí wọ́n gbẹ́kẹ̀lé Prophet Adébáyọ̀, wọ́n á ní gbẹ̀kẹ̀lé nínú bóyá wọ́n try nọ́mbà Prophet Adébáyọ̀ tí ò lọ wá ní, "Ah, Prophet Adébáyọ̀ náà ti sọ pé
Pé tí Prophet Tibetan náà kú dáa.
Ó wọ́n dá, wọ́n á lọ sọ́dọ̀ wọn. Ṣé nínú ìrìn àjò yẹn Ṣé wọn ti jẹ májèlé?
Àwọn bá rọ́ọ̀lù bá bu àyà.
Nǹkan tí wọ́n ń fàyọ ni wípé àwọn lo Àṣàbí láti fi get nǹkan táwọn get, láti fi lórúkọ. That is what he is analyzing. So and then, ṣe mọ̀ pé statement yẹn gan, ó lè mú kí Àṣàbí kó wà furious lórí wọn nígbà tí o lu èèyàn tó tún ní ìgboyà láti sọ pé mo lù ẹ́ ni, kò dẹ̀ sí ní tó fẹ́ ṣe sí.
Aish.
ATJ Textiles ló túbọ̀ ń jẹ́ kí ojú wa tàn sí aṣọ àdìrẹ ilẹ̀ wa. First National Àdìrẹ Festival tó wáyé kọjá ló túbọ̀ sọ ní jí láti máa túbọ̀ gbárùkù ti aṣọ àdìrẹ wa àti láti mọ ojúlówó yàtọ̀ sí ayédèrú. Ní báyìí, gbogbo ẹ̀yin ará ilẹ̀ yìí àtòkè òkun tí ẹ ti ń pè fún ríra aṣọ àdìrẹ yín, ATJ Textiles, Àṣàní àti Àdùkẹ́ Foundation ṣetán láti máa kó ojúlówó ránṣẹ́ lówó tí kò wọ́n jù. Ẹ̀yin náà ẹ wo bàtà, báàgì, agbádá, súùtì, duvet, beddings, wedding gown, bangles, curtain, tie ọrùn àtàwọn ohun àrà míì tí wọ́n fi aṣọ àdìrẹ ṣe. Ẹ tètè ra tiyín lónìí. Bí ẹ bá sì tún fẹ́ ní rírán kí wọ́n tó kó ránṣẹ́ síbikíbi lágbàáyé, ó rọrùn jù. ATJ Textiles wà ní nọ́mbà 8, Olúfẹ́mi Èsúrú Oṣó Street, Ṣódùbí, Oníkólóbó, Abẹ́òkúta, Ogun State, Nigeria. Ẹ̀wẹ̀, ètò ìdánilẹ́kọ̀ọ́ fún individual, corporate àti group wà. Youth and women empowerment náà kò gbẹ́yìn ní Àṣàní àti Àdùkẹ́ Foundation. Ẹ pè sórí 08034720409 tàbí 07038977028. Lórí Instagram àti Facebook, ẹ tẹ ATJ Textiles. Aṣọ àdìrẹ ilé wa, tiwantiwa ni.
Tọ́ ẹ mà tún kú dédé àsìkò yìí o, ọ̀dẹ̀ òdùn bí mẹbí pírí lológójì. Yorùbá sọ wípé a kì í bọ́kùn ẹyẹ lórí ìtẹ́. Ẹ kú dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ tún wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú ìránṣẹ́ Ọlọ́run. Ẹ bá kí àwọn tó ń wò yìí kẹsì dárúkọ yín.
Olúwa yóò bùkún fún yín o.
Àmín.
Ọ̀nà yín máa là.
Àmín.
Ẹ ò ní pòfo lọ́dún yìí.
Àmín.
Ààbò Ọlọ́run yóò dájú lórí yín.
Àmín.
Orúkọ mi ni Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò láti ìjọ Christ Resurrection Church, ìjọ Àjíǹde Kristi, Kúkúmọ̀dà, Ògúngbadé nìbàdàn, ibẹ̀ la wà.
Ìyẹn tí èèyàn bá ń bọ̀ láti Ìwó Road, téèyàn lọ sílùú Ìbàdàn, téèyàn lọ sílùú Ilé-Ifẹ̀.
Tẹ́ bá lọ sí ọ̀nà Ifẹ̀, Bẹ́ẹ̀. So ibi express yẹn, along that line lẹ ti máa ní Ògúngbadé junction, mo lọ Kúkúmọ̀dà o. Wọn bá ti drop ìjọ yẹn ò mú rárá. From there, ẹ lè gbé ọ̀kadà kẹ láàfò lẹ́ lọ ẹ̀yìn àfò yẹn, kẹ ní church tó wà ń bẹ̀, ibẹ̀ la wà.
Tọ́ ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí wòlíì, lóòótọ́ ẹ̀dá èèyàn ní gbogbo wa, kò dẹ̀ ṣeé ṣe kí èdè àìyedè má máa sí, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ẹ̀ náà, àwọn nǹkan kọ̀ọ̀kan ó bẹ̀rẹ̀ sí rútú lójú òpó ayélujára lẹ́nu ọjọ́ mẹ́ta kan yìí.
Yes sir.
Eléyìí sì ń mú kí ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ṣe àyín. Wòlíì kan wà wọ́n ń pè ní Prophet Adébáyọ̀, wòlíì kan tún wà wọ́n ń pè ní Prophet Tibetan. Àwọn méjèèjì ọ̀rẹ́ mi nú ni wọ́n. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ láti ọ̀dọ̀ Àṣàbẹ́ tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́ yẹn, ó jẹ́ kó yé wa wípé àwọn méjèèjì, òun ń bá wọn pàdé nípa pé Prophet Adébáyọ̀ wá sí inú ìjọ Prophet Tibetan láwọn àsìkò kan rí, ṣùgbọ́n wọ́n ní panuda panuda lárọ́kọ́, Yorùbá ní panuda panuda láràdá, ìlú padà, nǹkan yí padà. Pẹ̀lú bọ́rọ̀ ṣe wá rí yìí, ẹ jẹ́ n kọ́kọ́ béèrè báyìí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, ojú wo lẹ kọ́kọ́ fi wo ohun tó ń wáyé láàrin wọn?
Ṣé rí, Olúwa kó bùkún fún yín sà.
Àmín.
Kí iléeṣẹ́ yín kó máa lọ síwájú sí.
Àmín.
Ọlọ́run kó sọ yín di ńlá.
Àmín.
Ẹ béèrè tẹ́ ẹ béèrè yẹn, ojú tí èmi fi wò ó ni wípé ìjà ló dé tórin dòwe. Bẹ́ẹ̀.
Pé ìjà ló dé torí dòwe.
Oh. Ìjà ló dé tórin dòwe. A gbúdọ̀ máa tanra wa. Òtítọ́ la gbé dání, òtítọ́ la, a ò lè ṣe ohunkóhun lòdì sí òtítọ́ àfi fún òtítọ́, òun ni Paul wí.
Ẹ dákun, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ẹ bá wa ṣì káwò.
Ṣe rí, èmi náà wo fọ́nrán yẹn nígbà yẹn lọ́hùn, lọ́dún yẹn lọ́hùn.
Nígbà tí Prophet Adébáyọ̀ tí wọ́n ní àwọn ìtìrí ìránṣẹ́ wòlíì Sẹ̀lẹ̀ tó ń gba bíríbírí rí o, pé gbogbo nǹkan tán tiẹ̀ kọ sínú ìwé ìgbà yẹn, wọ́n fẹ́ launch ìwé prediction wọn, torí prediction ni wọ́n máa ń pè, pé gbà táwọn fẹ́ launch ẹ̀, etí Prophet Marcus fẹ́ launch ẹ̀, Prophet Adébáyọ̀ lọ, wọ́n tẹ̀ fi 100,000 sílẹ̀. Nǹkan tí wọ́n sọ fún wa nígbà yẹn lọ́hùn, tí bàbá yìí sọ fún wa ni wípé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n, ṣùgbọ́n ìjà ló dé tó ní dòwe.
Ṣùgbọ́n sìn wọ́n sọ pé kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run mọ́.
Èmi náà ti gbọ́ lẹ́nu wọn, bàbá tuntun sọ pé ẹnu àwọn gbà á láti sọ wípé ọmọ èṣù ni wọ́n.
Ó dà, ẹ ṣé àwa fẹ́ sọ wípé ohun tó ń sọ pé kò jẹ́ ní òní?
Ṣe rí i, mo wo fọ́nrán tí Àṣàbí ṣe. Ẹ rí i nínú fọ́nrán yẹn, mo di nǹkan kan mú bẹ̀. Àṣàbí ní òun fi lé gbogbo viewers lọ́wọ́ láti decide wípé bóyá Prophet Marcus is a false prophet or is a true prophet, but òun kò fẹ́nu ara ẹ̀ sọ. Ó ní ṣùgbọ́n àwọn àlàyé báyìí báyìí ohun tó ṣẹlẹ̀, káwọn èèyàn wá decide lọ́kàn ara wọn bóyá wòlíì tó tọ́ ni arákùnrin yìí o àbí wòlíì ibi ni arákùnrin. So now, lórí ìbéèrè yín lórí Pastor Prophet Adébáyọ̀, ṣé rí ohun tí mo kàn ṣàkíyèsí nínú ìrìn àjò yẹn ni wípé number one, Prophet Adébáyọ̀, ìrìn àjò wọn, ìrìn àjò láti inú CAC ni. Prophet Marcus, ìrìn àjò tí wọ́n Sẹ̀lẹ̀ ni. Ó dẹ̀ ní doctrine tí oníkálukú ń tẹ̀lé. So number one ná, doctrine wọn ò papọ̀. So ìyẹn gan lè fa ìjà o.
Ìyẹn gan lè fàjà.
Bẹ́ẹ̀.
Ẹbọ́ lọ́n kan la jọ ń sìn.
Ṣé mọ̀ pé àwọn Sẹ̀lẹ̀ ó ní àwọn ìlànà kan, bí ẹ bá lọ sọ́dọ̀ wọn ìgbà míì, wọ́n lè ní kẹ́ mú fruit wá, àwọn nǹkan kan wọ́n á ṣiṣẹ́ báwọn ṣe gbà pé àwọn lè tú Ọlọ́run lójú fún nǹkan kan táwọn ń wá. Wọ́n máa ní ó yá ọjọ́ kan pé bóyá ọjọ́ Wednesday àbí nǹkan kan tí wọ́n á náwọn ṣe, tí wọ́n á ṣe ìsìn àánú pé kán ṣẹ̀wà kan ṣe stuff like that. Ti CAC kò rí bẹ́ẹ̀. Ìgbàgbọ́ CAC ní àdúrà. Inú CAC yẹn ní Prophet Adébáyọ̀ ti jáde. So ó ṣeé ṣe kó jẹ́ wípé ẹ dẹ̀ mọ̀ pé wọ́n lè máa fi tùràrí, wọ́n lè máa fi àwọn nọ́fíńdà, kò dẹ̀ CAC ò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀. So irú àwọn nǹkan wọ̀nyí, Ọlọ́run kan náà là ń tẹ̀lé, ṣùgbọ́n gbogbo ìjọ ló ní ìlànà tí àwọn fi ń wá ojú Ọlọ́run, tí àwọn fi ń sin Ọlọ́run.
Tàbá àwò yẹn ò wá yẹ kó tó ń fàjà. Tàbá yàn wò ó yẹ kí oníkálukú gbà bẹ́ẹ̀ fúnra wọn pé ìlànà tiẹ̀ nìyẹn, ká mọ̀ fún un, ìlànà tèmi rèé, ká mọ̀ fún mi.
Ẹ ṣe rí ohun tèmi rí nínú ìrìn àjò yìí ni wípé tí ìpìlẹ̀ bá bàjẹ́, kí ni kí olódodo kó ṣe? Kí ni Kó ṣe.
kó ṣe?
Ṣe rí, a ò lè fi irọ́ bẹ̀rẹ̀ nǹkan kó má rí bó ṣe rí.
A lè fi irọ́ bẹ̀rẹ̀ nǹkan kó má rí bó ṣe rí.
Òtọ́rọ̀ mo sọ fún yín, a ò lè fi irọ́ bẹ̀rẹ̀ nǹkan kó má rí bó ṣe rí. Tí ó bá jẹ́ pé ìfẹ́ òtítọ́ ló wà láàárín àwọn bàbá méjèèjì yìí níbẹ̀rẹ̀, pẹ̀lú ohun gbogbo tí àwọn ènìyàn ti ń sọ pé kí wọ́n parí ẹ̀, kán má jẹ́ kí àwọn èèyàn kán má jẹ́ ohun ìkọsẹ̀, èmi rò wípé ó yẹ kí kinní yìí kó ti ṣe kinní, kó ti tán. Ṣùgbọ́n ẹ rí wípé kinní yìí ń lọ sí i ni. Nǹkan tẹ́mi kàn máa sọ láàárín yẹn ni wípé àwọn bàbá méjèèjì yìí, Paul wípé ká máa yẹ ara wa wò bí àwa bá sì wà nínú ìgbàgbọ́. Kò sí ẹni tó pé o, gbogbo wa ń dàgbà sínú pípé ni, nítorí Olúwa ló ń ṣe wá pé. Ṣùgbọ́n nínú ìrìn àjò yìí, mo fẹ́ kí àwọn méjèèjì kan yẹra wọn wò. Nǹkan kan ti ṣe lòdì, and then ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ wípé Prophet Marcus Tibetan, mo fẹ́ sọ ilé ìbáyìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ohun tí wọ́n gbìn ni wọ́n ń ká.
Pé ohun tí Prophet Marcus Tibetan gbìn ló ń ká.
Bẹ́ẹ̀ni, oyin tí mo sọ yìí ní agbára, ṣùgbọ́n bí Ọlọ́run bá rán yàn níṣẹ́, yẹn ń jẹ ni. Prophet Marcus Tibetan, àwọn ló ní Adébóyè ìránṣẹ́ èṣù ni, Bàbá Kúmúyì ìránṣẹ́ èṣù ni. Kò mi ò tí ì rí prophet láyé yìí tí pastor tí Prophet Tibetan sọ pé ọmọ Ọlọ́run ni. Sáwọn nìkan lọ́lọ́run pè ní? Àgbàlagbà ni wọ́n náà, àbúdọ̀ bá wọn nírú nǹkan báyìí.
Wọ́n á kàn bọ̀ sórí fọ́nrán gbà míì, eléyìí èṣù ni, eléyìí èṣù ni, ó ń bọ́bìnrin sùn, ó ń ṣe kinní kan, ìyàwó kan làwọn ní látọjọ́ táwọn ti dáyé, àwọn ò ṣe. Àdẹ̀bùdọ̀ ṣògo nínú ẹran ara.
A gbọ́dọ̀ ṣògbónú ẹran ara.
So ó ṣeé ṣe kó jẹ́ pé ìdí tí Ọlọ́run fi fààyè gba àwọn nǹkan wọ̀nyí ni pé kí Prophet Marcus Tibetan kí wọ́n yẹ ara wọn wò. Ẹ lè máa condemn gbogbo ìránṣẹ́ Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ti mo ti rí tí wọ́n condemn kò lóǹkà. Àwọn yìí náà ní Oyèdépò Oṣoògùn ni, kíní kan ṣe báyìí ni, kíní kan ṣe báyìí ni. Táwọn sẹ́yìn wá nìkan lọ́lọ́run pé gbogbo àgbáyé. So wọ́n gbọ́dọ̀ kíyèsára. Èmi kò dẹ̀ fẹ́ rọ Prophet Ṣẹ́gun Adébáyọ̀ wípé kí bàbá náà kí wọ́n kíyèsára pé kọ́ má jẹ́ kí ẹnì kankan jẹ́ ohun ìkọsẹ̀ fún wọn, kí wọ́n má bàa sọ ilé ológo nù. Torí Prophet Tibetan náà, àwọn náà ní àwọn ò bẹ̀rù ikú. Tí ẹni tí ò bá bẹ̀rù ikú náà, ó gbọ́dọ̀ máa ṣiṣẹ́ ayérayé téèyàn ò fi ní jóná. Prophet Ṣẹ́gun bàbá Adébáyọ̀, àwọn náà wọ́n máa ń tẹnu mọ́ pé Ọlọ́run Oyèlámì. Mo fi bẹ̀ wọ́n lé àkókò yìí, mo tẹ̀ tún rọ àwọn méjèèjì ní ibi tí ó bá yẹ kí àwọn méjèèjì yẹ̀ wò, kí wọ́n yẹ̀ wò. Èyí tó ṣe kókó ń bẹ̀ ni wípé àwọn àgùntàn tọ́lọ́run kó lé wa lọ́wọ́, ká má fún wọn ní májèlé jẹ. Torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn àgùntàn tí ń jẹ májèlé.
Lọ́nà wo? Lọ́nà wo?
Bàbá, àwọn èèyàn tí ń jẹ májèlé. Ṣe bí nígbà tí Prophet Adébáyọ̀ ní ìránṣẹ́ Ọlọ́run ní Prophet Tibetan, àwọn kan nígbà tí wọ́n gbẹ́kẹ̀lé Prophet Adébáyọ̀, wọ́n á ní gbẹ́kẹ̀lé nínú bóyá wọ́n try nọ́mbà Prophet Adébáyọ̀ tí ò lọ wá ní, "Ah, Prophet Adébáyọ̀ náà ti sọ pé
Pé tí Prophet Tibetan náà kú dáa.
Ó wọ́n dá, wọ́n á lọ sọ́dọ̀ wọn. Ṣé nínú ìrìn àjò yẹn Ṣé wọn ti jẹ májèlé?
Làwọn bá rọ́ọ̀lù bá bu àyà.
Pẹ̀lú ohun tí Àṣàbí náà dẹ̀ sọ, Prophet Tibetan ló connect Prophet Adébáyọ̀ mọ́ Àṣàbí. Ṣé rí ìwé Oníwàásù sọ nǹkan kan bóyá tí wọ́n
Ìyẹn pé kò sọ pé wọ́n connect wọn mọ́, ó ní wọn àwọn ríra nínú ilé ìjọsìn Prophet Tibetan.
Tibetan, ibẹ̀ náà ti mọ́ra náà.
Ṣùgbọ́n tá a bá wò náà, connection ẹ wá in one way or the other.
Bó ṣe wá nìyẹn. Ìwé Oníwàásù 10, tẹ́ bá ka verse 4, so ó sọ ń bẹ̀, ó ní tí ìbínú ọba bá ru sí ẹ, má ṣe sọ̀kalẹ̀ láti bàjà. Ẹni tí báyìí ló ṣe rí bí afọbajẹ, wọ́n afọbajẹ, ìgbìmọ̀ afọbajẹ, wọ́n fi ẹ́ jọba, àwọn afọbajẹ fi ẹ́ jọba, ìwọ ọba, ó wá ní ìjápá ìwọ àti àwọn afọbajẹ pọ̀, ó wá ń bá afọbajẹ jà, má jẹ́ ǹtẹ̀ ò lè pẹ́ ń bẹ̀. Nǹkan téèyàn bá gbàgùn òkè, kí ẹnìyẹn kó ìbínú ru sí, kó máa bá ẹ jà, tí ẹni kó dákẹ́ kó máa wò. Ọlọ́run tó bá rí wípé ẹnìyẹn wọ́n ṣe bó ṣe yẹ kó o ṣe, torí Ọlọ́run wà olódodo ni, tó bá rí wípé ohun tó tọ́ nìwọ dúró lé, ó máa gbèjà ẹ. Tó dẹ̀ dúró nínú agbára Ọlọ́run, á gbèjà ẹ. Ohunkóhun tó bá ṣe, á fi ọwọ́ ara ẹ̀ gbé. Ṣùgbọ́n àkàsọ̀ téèyàn bá fi gòkè, kò dáa kéèyàn padà lọ bàjà. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ṣe máa wò pé ìgbà míì àwọn èèyàn máa ń sọ̀rọ̀ kan wá ní téèyàn bá dákẹ́ tààrẹ ó bá dákẹ́. Ṣé ò pé ìgbà míì ó máa ń gba pé kéèyàn náà sọ pé ẹ wo, yàtọ̀ sí pọ́lọ́ rí mi, Ọlọ́ọ̀ rí mi, ẹ̀yin èèyàn ẹ̀yin náà ẹ try láti rí mi o. Ṣẹ́yìn ò wò pé yẹn náà tún dá ń gbà mí?
Ẹ nígbà míì wọ́n lè sọ pé báyìí báyìí, ṣùgbọ́n ẹ rí wípé ọ̀rọ̀ yìí ó ti di ìjà.
Ìjà ńlá ni o.
Ó ti di ìjà. Kí ni àwọn ọmọ kéékèèké tó bá ń bọ̀ lẹ́yìn tí òye ọ̀rọ̀ Ọlọ́run ò tí ì yé, tá a sì ń kọ́ lẹ́kọ̀ọ́, àwọn ọmọ tí ó sì ń wá ṣọ́ọ̀ṣì tó yẹ pé a sì ń bẹ Ọlọ́run kó yé nǹkan tá à ń kọ́ wọn yé wọn ni, kí ni a fẹ́ kán máa rí kọ́ nínú gbogbo tá à ń wò lórí fọ́nrán nípa wọn?
Ó dà, ní kúkúrú, táwa ní kábúta ní káyìn báyìí?
Kò sí anybody tá a máa wú, kò sí anybody tá a máa yìn nínú wọn, ju wípé ká gbà wọ́n nímọ̀ràn pé kóníkálukú wọn padà sínú ìyẹ̀wù láti bọ́ Ọlọ́run sọ̀rọ̀, kí olúkálukú yẹra ìwò.
Ó dà, ìyẹn gbọ́ tìtọ̀ jókòó. Ẹ má gbàgbé àwọn àsọtẹ́lẹ̀ tẹ́ ń sọ pé Ọlọ́run fẹ́ tú àṣírí àwọn ìránṣẹ́ Ọlọ́run kan. Ẹ ti ń sọ tẹ́lẹ̀ kọjá. Lásìkò yìí, bàbá parọ́ lókù, àwọn tún rí àwọn tó farajọ́ nígboro káàkiri. Ṣùgbọ́n ibi tí mo á ń bọ̀rọ̀ lọ leléyìí, Prophet Marcus Tibetan, wọ́n ń fà wọ́n lásọ lọ́tún lọ́sì. Ara wọn ni Tìmílẹ́yìn tó ní àníṣe Wọ́n gba ₦71 million.
Wọ́n gbowó.
Tìmílẹ́yìn wọ́n pè mí. Yes, wọ́n pè mí.
Ọ̀rọ̀ yẹn lágbára gan nìyẹn.
Wọ́n ṣàlàyé pé wá ń bí báyìí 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 kásà, báyìí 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 lọ̀rọ̀ ṣe rí, báyìí báyìí lọ̀rọ̀ ṣe rìn lórí ọ̀rọ̀ yìí. Tẹ́nì yìí tún sì fi lè ń jáde síta gbangba pé sẹ́ nǹkan báyìí ṣẹlẹ̀ níṣẹ́, torí Wọ́n ní tó bá jọun la fi ń wé òun, epo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí, kó mọ iye gbogbo àwọn ńlá àkàyè gbòòrò ayé. Ohun tí mò ń fẹ́ béèrè ń bí ni wípé kí ni n tẹ́ lè sọ lórí yẹn nípa Prophet Tibetan àti Tìmílẹ́yìn?
Ẹ ṣe rí, ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ business yẹn, ṣẹ̀ wà ń bẹ̀?
Kò sẹ́ni kankan ní wa tó mọ̀.
Ṣe rí, béèrè yẹn pa yín lẹ́rìn. Ìdí tí mo ṣe béèrè ni wípé mi ò sí ń bẹ̀, ẹ̀ sí ń bẹ̀. Nígbà tí ọ̀rọ̀ wa di irú ìkóríta báyìí, ohun tí oníkálukú wọn sọ fún wa làwa fi fẹ́ là dúró lé lórí. Tìmílẹ́yìn náà gbowó. Prophet Marcus, àwọn náà ṣàlàyé lórí fọ́nrán kan tí mo wò pé báyìí báyìí ni àwọn náà ra lẹ̀ ń bẹ̀, àwọn náà ṣe. Ṣùgbọ́n ẹni tó jalè mọ̀ pé òun jalè. Ohun tí èmi kàn fẹ́ rọ Prophet Marcus níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, orúkọ rere sàn ju wúrà òun fàdákà lọ. Ọlọ́run ti bùkún fún wọn, wọ́n ti rí àánú gbà. Tí ní kòríta tí ọ̀rọ̀ ìdé dúró, èmi rò wípé kò sí nǹkan tó burú wípé bó jẹ́ wípé bóyá kò tiẹ̀ rí bẹ́ẹ̀ ni, ó rí bẹ́ẹ̀ ni o, kí wọ́n pe Mr. Tìmílẹ́yìn, kí wọ́n yanjú ọ̀rọ̀ yìí. Owó yìí, tó bá jẹ́ bẹ́ẹ̀ lórí o, àwọn ò sí bẹ́ẹ̀, kí wọ́n dá a padà. Tí èmi fẹ́ rọ̀ wọ́n, wọ́n mọ̀ nínú wọn báyìí tán bá ń wọ́ wa pé àwọn gbowó lọ́wọ́ Tìmílẹ́yìn lóòótọ́. Tí wọ́n bá sì gbà, kí wọ́n dá a padà. If not, ohun tó máa tẹ̀yìn ẹ̀ jáde, ó lè jẹ́ ohun tó yẹ wípé wọ́n á fi máa ṣẹ̀sín káàkiri ìgboro ayé.
Ṣé àsọtẹ́lẹ̀ wòlíì lélẹ̀ tẹ́ sọ gbẹ̀yìn ni àbí ẹ̀kan?
Àní àwọn wòlíì máa ṣẹ̀sín tí wọn bá ti dúró lórí ìlànà Ọlọ́run. Àsọtẹ́lẹ̀ ni bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, ẹ̀mí mímọ́ ni.
Pé kì í ṣe láti inú ara.
No, why should I be in the flesh? So ṣe rí ohun tó wà nílẹ̀, Olúwa ní pé òun fẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ti di ìkòkò. Olúwa ní kán bọ́ àgùntàn ní, ṣùgbọ́n wọ́n ti sọra wọn di ìkòkò. Mo rí ìránṣẹ́ ẹni, àwọn èèyàn tó bẹ̀rẹ̀ sí ní pè mí láti Georgia ni, láti Turkey ni, tó bẹ̀rẹ̀ sí ní sọ o àwọn ìtẹ̀yàn tí wọ́n lọ bá ìránṣẹ́ àwọn wòlíì pé àjàgà tó wà lórí wọn kán bá wọn sọ, èyí tí wọ́n dìlé wọn lórí ó ju àjàgà tí wọ́n mú dé ọ̀dọ̀ wọn lọ. So tí ó bá jẹ́ pé Prophet Tibetan, àwọn òsín bẹ́ẹ̀, àwọn mọ̀ wọ́n kàn jẹ́ olóòótọ́ sí ara wọn. Tó bá jẹ́ wípé bẹ́ẹ̀ lọ̀rọ̀ owó yẹn ṣe rí, kí wọ́n dá padà, kí wọ́n lè rí ní orúkọ ara wọn. Ṣé rí gbogbo fọ́nrán wọn táwọn èèyàn wò, kán má rò pé bóyá wọ́n ń wo àwọn, ó lè jẹ́ wípé wọ́n wò wọ́n níwò ẹ̀sìn àti ẹlẹ́yà. Gbogbo èèyàn ló máa ń pé wo wèrè o. Tí wèrè bá ń display, wọ́n máa ń wo. Kí wọ́n kíyèsí o, kí wọ́n kíyèsí o. Báyìí lolúwa wí fún wọn o, àlàáfíà ní fún wọn.
Ó dà, ìyẹn gbọ́ tìta ojókòó. Ẹ jẹ́ ká lọ sínú ti Àṣàbẹ́ tó jẹ́ agbóhùnsáfẹ́fẹ́. Ó ṣàlàyé ohun tójú rí. Ó tiẹ̀ sọ àwọn àsọ, ó sọ àwọn ọ̀rọ̀ kan pé ìgbà kan wà tí Prophet Marcus Tibetan sọ pé wọ́n sọ àwọn àsọtẹ́lẹ̀ pé kan pé wọ́n so ewúrẹ́ kan, bí màálù kan, àánú ẹṣin, pé wọ́n so mọ́lẹ̀. Mímọ̀ bí ẹ gbọ́ tí wọ́n ní wọ́n so mọ́lẹ̀ láàfin. Òun náà wàá fẹ́ lagídí pò ń fẹ́ lọ sínú
Ó, mo gbọ́ pé òní Àṣàbí fi já tó fi lọ tẹ́.
pé kinní kan Tó fi lọ tẹ́, pé so later wọn ni yá padà wá, jẹ́ kó mú ẹ lọ sọ́jà. Àwọn àgbọ̀n lọ sọ́jà, àwọn èèyàn àgbẹ̀ sórí pé torí ọba ní igbá kan àwo kan. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ láti bẹ̀. Gẹ́gẹ́ bí wòlíì, irú àsọtẹ́lẹ̀ yẹn, kí ni n tẹ́ rí sí?
Iye òun ṣe àsọtẹ́lẹ̀ kan náà sọ ń bẹ̀ yẹn. Gbéraga ni, gbéraga ni, ìgbéraga ni.
Pé wọ́n gbéra gábẹ̀ ni.
Wọ́n kò sí orúkọ méjì tí a lè pè é, bàbá gbéraga ni. Bàbá Tibetan gbéraga ń bẹ̀ yẹn ni. Ẹ wọ́n ní ẹ mọ nǹkan tí wọ́n ń fàyọ ni wípé àwọn lo Àṣàbí láti fi get nǹkan táwọn get, láti fi lórúkọ. That is what he is analyzing. So and then, ṣe mọ̀ pé statement yẹn gan, ó lè mú kí Àṣàbí kó wà furious lórí wọn nígbà tí o lu èèyàn tó tún ní ìgboyà láti sọ pé mo lù ẹ́ ni, kò dẹ̀ sí ní tó fẹ́ ṣe sí. Tó ṣe rí, èmi kàn ṣàfẹ́ rọ̀ wọ́n, ìrìn àjò yìí, ká ṣe délé ní kókó. Kò sí nǹkan tíyàn lè kójọ láyé, lọ́jọ́ kan ló máa lọ. Àwọn kan ti rin ìrìn àjò yẹn, TB Joshua dà.
TB Joshua dà.
Kí wọ́n kíyèsí.
Ọ̀rọ̀ rèé o. Wọ́n ní bàbá ṣe yán, bàbá gúnyán nú ewé tá a ṣe pẹ̀lú èpo ẹ̀pà, Wọ́n ní ẹni tí ó yó yó, ẹni tí ò sì ní yó kò ní ṣe kí ni, kò ní yó. Kí gbogbo àwọn eléyìí kó máa jẹ́ fún àwọn onílàákàyè ní ìgboro ayé. Tọ̀, ní ṣókí, àwọn ìránṣẹ́ Ọlọ́run lápapọ̀ tó jẹ́ pé wọ́n ń daṣọ àgùntàn bojú báyìí, ṣùgbọ́n tó jẹ́ ewúrẹ́ ni wọ́n nínú lọ́hùn-ún, ẹ fún wọn lámọ̀ràn ká tó máa yọ̀ǹda yín lábala tá a wà yìí.
Ok, ẹ jọ̀ọ́, ẹ gbà mí láyè bíi 2-3 minutes kí n ṣàlàyé ohun tí mo fẹ́ ṣàlàyé. Ṣe rí Bíbélì wípé Matthew 11:20, ó ní àjàgà mi rọrùn, Ẹrù mi sì fúyẹ́.
ẹrù mi sì fúyẹ́.
Mo fẹ́ rọ gbogbo wòlíì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá ti ń pè mí, mo fẹ́ kán comment sí kó tó di wípé any token, bóyá anybody máa send. The first thing ni wípé a gbọ́dọ̀ gbàdúrà fún ẹ. Ẹnìkan pè mí, ẹni tó yẹ pé ó sì ń struggle pẹ̀lú life ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run yẹn, mi ò dárúkọ wọn, mo fi wọn orúkọ bò wọ́n láṣìírí lónìí bọ̀. Bóyá ọjọ́ mi tẹ́ bá wá, Olúwa lè sọ fún mi kí n sọ orúkọ wọn, màá dẹ̀ sọ. Ṣùgbọ́n wọ́n ní ẹni yẹn, ó ní kán gbé kán lọ ra rice àpò 3
Rice àpò 3.
tí wọ́n ń tà ní 65,000, kí wọ́n ra àpò 3, kí wòlíì yẹn náà máa gbọ́.
Ó ti ń lọ 70,000 kan báyìí.
Ẹ̀hẹ̀, times three, ẹ̀ calculate ẹ̀.
Ah.
Kò wá dúró síbẹ̀.
láì Láì ralẹ̀, láì kọ́lé.
Kò yé mi o. Ẹ mọ̀ pé wọ́n fẹ́ ralẹ̀ lájà so àti Lẹ́kì.
Ha.
Wọ́n tún wá ní kí wọ́n ra nǹkan kan sí i, ìyẹn 110. Ìyẹn mi ní sọ nǹkan tán ní kọ́ra yẹn, torí àwọn ìjọ kan ló máa ń lò gẹ́gẹ́ bí ìlànà wọn láti fi tú àwọn èèyàn sílẹ̀. Wọ́n wá ní kinní yẹn, táwọn bá máa tà ń títí wọn is 110,000.
Ah.
Wọ́n á wá send forty five thousand.
Ṣé Granite ni?
Bọ́lá kò ràn wá lọ́wọ́. 45,000 láti fi ṣe kíni, láti fi send ẹ̀. Tẹ́ bá ṣírò ẹ̀, rí i pé half a million ó ti pé.
Half a million kẹ̀ sí òní máa ju half a million ṣá.
So at least téèyàn bá lè kó half a million jọ lórí ẹnìkan, kéèyàn wá rí bí èèyàn márùn-ún àti bí 10 tó ṣẹ́rí mọ́, kò sígbà téèyàn ò ní gun Lexus.
Alábàjọ tó fi jẹ́ pé ẹnìkan náà, àwọn olólùfẹ́ wa kan pè mí níjọ́ kan, ó ní owó tó ń ti ná lórí pé kógun kan tí òun sọ pé kó ṣẹ́ kó lè ṣẹ́, ó ló ti wọ ₦90 million. Ó lóun ò fẹnu sí o, 90 million. Ó ní ìrànlọ́wọ́ lọ́tún ló sì, nítorí pé àwọn èèyàn ohun tó ń wà òkè táwọn náà tí wọ́n ń kàánú wọ́n support owó pẹ̀lú owó títa rẹ̀.
ló ń send tó yẹn fi pé.
Ó ní láti bí ọdún, ó ti ń lọ sí bí ọdún bíi 8 báyìí, ó lóun ti ná ₦90 million. Ogun òsì tí ìṣẹ́ náà pẹ̀lú gbogbo ẹ̀ gbogbo ẹ̀.
Ṣẹ́rí.
Ẹ tẹ̀síwájú.
Ẹ rí, ohun tó wà ń bẹ̀ ni pé èmi kàn fẹ́ rọ̀ wọ́n wípé lákọ̀ọ́kọ́, téèyàn bá wá síwájú wa, ká kọ́kọ́ gbàdúrà fún, ká má tún di àjàgà lórí. Tí ẹni yẹn ò bá lè mú wa, ká mọ̀ wípé Ọlọ́run lè mú wa. Ẹnìkan pè mí, USA lẹ́ni yẹn náà wà. Wọ́n ní kẹ́ni yẹn ṣe nǹkan kan, kó ṣe nǹkan kan. Owó tán ṣàgbà lọ́wọ́ ẹ̀ is getting to 400,000. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ṣé mọ ohun tó dùn èèyàn jù ni wípé ohun tí àwọn ènìyàn sanwó lé lórí, kó o gba owó lọ́wọ́ èèyàn, kó dẹ̀ lọ́ máa sùn. Ẹ rí i pé mo busy gan, àdúrà ní all the time, torí tó o bá send token, mo máa rí wípé token yẹn máa fẹ́ ṣiṣẹ́ ju token tó o ṣe kí ni tẹ́nìyẹn send lọ, pé kó lè rí ọwọ́ agbára Ọlọ́run. Torí nǹkan kan tí wọ́n fi kọ́ mi ni wípé mo mọ̀ pé tó bá rí agbára Ọlọ́run, tí ìwọ náà bá fẹ́ mọ̀re o, tó bá fẹ́ jẹ́ aláìmoore, torí àwọn aláìmoore náà wà.
Ó wà ní Bíbélì gan. Jésù sọ àkàwé kan tó ní nínú àwọn 10 pé Padà.
ẹnìkan ló ń bọ̀. Ṣùgbọ́n ohun tó wà ń bẹ̀ ni wípé káwa ṣe ojúṣe wa. Ó ní ká bọ́ wọn ni. Ẹni tó dẹ̀ ní ká bọ́ wọn, ó mọ ohun tí yóò ṣe fún ẹni tí ó rí ìyanu tí ò ṣe ohun tó tọ́. Ká má fi ọwọ́ ara wa máa ṣe ìdájọ́ fún àwọn ènìyàn wọ̀nyí. Àjàgà yìí pọ̀, ẹ jẹ́ ká tú àwọn èèyàn sílẹ̀. Olúwa kó ràn wá lọ́wọ́.
Ọ̀rọ̀ rèé o. Èmi mo máa ń bá àwọn tí mo bá lọ ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú, tí wọ́n bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mo máa ń fi torí ó ní àwọn ìlànà kan táwa gbé dání nínú lílọ bá àwọn tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, mi ò tí sọ rí lórí screen, but màá sọ lónìí wípé máa ń sọ fún wọn, àwọn ò sí nídìí ìbàjẹ́, torí àwa náà lórúkọ táwa náà build. Yes, ó dẹ̀ ti ó ti pẹ́ tí wọ́n lè máa wà kékeré. Òjò tí ń pa gbọ́n bọ̀, ọjọ́ ti pẹ́. Ó ti pẹ́.
Máa ń sọ fún wọn bí a bá rẹ́nikẹ́ni nínú wọn, máa ń sọ tí wọ́n bá ṣe ń tó kù díẹ̀ káàtó, tí wọn ò ṣe ń tó yẹ ká bá lọ́wọ́ wòlíì tàbí ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n pera wọn, màá jẹ́ ọ̀kan lára àwọn tí ó kọ́kọ́ dìde o. Yá, máa ń sọ fún wọn, mi sọ lórí screen, ṣùgbọ́n màá mo sọ báyìí, ọ̀rọ̀ tẹ́ sọ yìí sì ló jẹ́ ló bí ọ̀rọ̀ yìí jáde ní dédé àsìkò yìí. So ìyẹn gbọ́ tìta òjókòó, ó ti yé gbogbo àwọn ńlàkàyè nígboro. Ohun tẹ́ ẹ sì sọ yìí, màá èmi náà tún fẹ́ láti sọ pé ìlànà yẹn, ẹ túbọ̀ máa tẹ̀lé síwájú àti síwájú sí i.
Kó ló wa kó ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ fi ọ̀rọ̀ àmọ̀ràn síta, orúkọ yín àti fóònù nọ́mbà yín.
Ọ̀rọ̀ àmọ̀ràn ní àkókò yìí tí ìlú le káàkiri àgbáyé, ọ̀rọ̀ àmọ̀ràn mi ni wípé ká sẹ́ sábẹ́ Kristi, ká ní gbàlà ní tòótọ́, ká mọ ìwà tóun lọ sí ṣọ́ọ̀ṣì, má kàn jẹ́ pé òun lọ sí ṣọ́ọ̀ṣì fún ìyanu nìkan. Ǹjẹ́ o ti ní ìgbàlà? Ǹjẹ́ o fàyè ẹ̀ fún Kristi? Fàyè ẹ̀ fún Kristi, torí òun ni ọmọ aládé àlàáfíà tó lè fún ẹ ní àlàáfíà tí ò ṣe fowó rà. Nítorí wípé ìrìn àjò ọdún yìí, Olúwa sọ fún mi, ó ní àlàáfíà á di ohun iyebíye tí owó kò lè rà, á di scarce commodity.
Àlàáfíà.
Bẹ́ẹ̀ ni, Olúwa ló sọ fún mi látọdún tó kọjá. Mo dẹ̀ sọ fáwọn èèyàn nínú ìjọ mi pé àlàáfíà á di scarce commodity, ohun tó yẹ pé wàá mówó dání ṣùgbọ́n ò ní lè fi rà. Nítorí náà, ẹnìkan tó ń fúnyàn lálàáfíà lọ́fẹ̀ẹ́ lófò, òun ni Kristi, tí ò ní gba nǹkan kan. Ìwọ táyé bá fún ẹ lálàáfíà, wàá san ìdíyelé, ṣùgbọ́n tí Ọlọ́run bá fún ẹ lálàáfíà, ò ní san ìdíyelé. Àṣẹ ni mo pa fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ fọ́nrán yìí lákòókò yìí. Lórúkọ Jésù, níbikíbi tí ẹ bá ti ń gbọ́, ẹ ní jẹ pàṣán.
Àmín.
Ọlọ́run ò ní fi àyè gba Sátánì láti nà yín lẹ́gba.
Àmín.
Gbogbo ọ̀nà tá a bá rí ẹni tí Sátánì nà lẹ́gba lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi, Ọlọ́run gbé ẹ jáde.
Àmín.
Alámaika kalibas, alágbára tó ń fi àfọ̀ṣẹ bá ìjà, Olúwa tú ẹ sílẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ lolúwa wí, kò yí padà. Jésù Olúwa wa.
Àmín. Tọ́ ẹ yá, ẹ bá wa dárúkọ yín àti fóònù nọ́mbà yín.
Orúkọ mi ní Pásítọ̀ Tèmítọ́pẹ́ Solomon Káṣímáwò láti ìjọ Àjíǹde Kristi. Orúkọ G.O mi ní Pásítọ̀ Emmanuel Jayọlá Ajayi. Fóònù nọ́mbà tí ẹ lè pè wá sí ní 08116038917. Ó wà lórí WhatsApp náà, 08116038917.
Tọ́ kò ní jù báyìí lọ fún ti dédé àsìkò yìí. Ẹ jẹ́ àtúnjọ pàdé ní comment section kámẹ́rò yín kò mọ́ síbẹ̀ nìkan. Ẹ má gbàgbé Bẹ́mbẹ́yẹ́kẹ́ Comedy ní YouTube yín, àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àwàdà kẹ́ríkẹ́rí, ẹ̀rín àrín tàkìtì, ṣùgbọ́n akẹ́kọ̀ọ́ ńbẹ̀ torí ó ní ṣe pẹ̀lú ìgbélárugẹ àṣà àti èdè wa. Kó wá mọ́ síbẹ̀ yẹn náà nìkan. Ẹ má gbàgbé pé MC yín tó dáńtọ́ yẹn, Bẹ́mbẹ́yẹ́kẹ́ ni, kẹ́ ẹ pè é fún gbogbo àwọn ayẹyẹ yín. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ máa bá wa ṣíà fídíò yìí torí ó ṣe pàtàkì kẹ́ ẹ ṣíà ẹ̀ kó dọ́dọ̀ àwọn èèyàn míì. Ẹ pín dáadáa, ẹ pín. Àwọn míì, àwọn dáṣà kan wá ní ẹ bá wa bó ẹ gbọ́, wọ́n ní kẹ́ ẹ bó ẹ bó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.
Now here's what people do not know, that you can actually cut down the expenses on transportation and accommodation when you first take a step by owning a land. Imagine owning a land in one of the busiest places in Abeokuta. Matter of fact, the heartbeat of Abeokuta, where you have accessible road networks, stable electricity, and you get to meet people of value in this particular environment.
Even as a Lagosian, you can stay in Abeokuta and work in Lagos. All you need to do is commute via train, which is of course provided to make transportation easy for you without fatigue. Now, this is why Homeland Estate was established, to help you sail the shores of life easily without having to spend so much. With a sum of 1.8 million naira, you stand a chance to owning a plot of land. Now, the sweet part is, even when you do not have up to 1.8 million naira, 500,000 naira is a very good amount you can stand a chance to own a land with us. You just need to spread the payment within a stipulated time. We have the 3-month plan, we have the 6-month plan, and we have the 1-year plan. Now, imagine you doing all of this. Tell me, how are you going to have to spend majority of your money for the year in accommodation or transportation? These things are very simple, and that's why we are here for you. Homeland Estates will bring you lifestyle and comfort at your fingertips. Abeokuta is a very peaceful place. Matter of fact, the people there are very welcoming. It's the closest to Lagos City. In fact, if you work in Lagos, you can easily stay in Abeokuta. All you need to do is commute via the train, thereby reducing the fatigue that comes in transportation and traffic. Now, this is very possible if you take the very bold step. You can't possibly do all of this and remain a tenant. And that's why Homeland Estate was established, to bring you lifestyle and comfort right to your doorstep without having to stress too much or even spending too much. Now, this is how it works. Homeland Estate was established to give you this lifestyle and comfort easily, and thereby creating solutions to your transportation and accommodation issue easily. It is situated at the heartbeat of Abeokuta, Kobape, where we have accessible road networks, stable electricity supply, and even get to interact with people of value in the community. It is also very close to the train station where you can easily commute from Abeokuta to Lagos. The funny part of it is, if you reside in Abeokuta as a Lagos person or as someone who works in Lagos, you get home first to some people who have to commute to other parts of Lagos. You know the story. You work in VI and you stay in somewhere like Egbeda. Someone who is going to Abeokuta will definitely get to Abeokuta before you do. Now, these are the benefits that you stand to get if you have a land with us.
Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Bembeyeke TV, ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò. Àwọn ètò tó mọ́gbọ́n wá lóríṣiríṣi ń bẹ níbí, ojúlówó ìròyìn ẹ gbọ́, tiwa ní í ṣe, torí ẹyẹ bí ọ̀gìn ò sí, kìnìún lọ́ba ẹran. Ojúlówó ìsọfúnni ló mú wa dá wọn yọ. Bembeyeke TV. Ó yá, ìkànnì eléyìí Ó gbafẹ́, ó gbààyè, Òun ni ẹ máa wò.
Tẹ subscribe yẹn. Máa follow. Ó yá, sọ pé ó ti lọ.
Bembeyeke TV.
Lẹ́tí máa rí bẹ́bẹ́ tó ń lọ níwọ̀n ayé.
ìkànnì eléyìí ládùn jù,
Daniel Sayọ̀mídé mo ní.
Gbààyè, òun ni ẹ máa wò.